Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Yeah. Let me go and bring fóònù yìí náà dẹ̀ ni mò ń lò. Mi kì í láìka tí máa fi fóònù ṣe ṣó. Aṣabikiri okú ọ̀fọ̀, aṣabikiri okú ọ̀fọ̀, okú ọ̀rọ̀. Abatẹnijẹ́, aṣabikiri abatẹnijẹ́. Ìgbà yìí láàárọ̀ tarúgbó ń sunkún ogi ẹ. Ah, fóònù tá a fẹ́ mú wá kọ́ la tún mú, àtúpadà lọ mú fóònù. How are you, Lizzy Ọmọláyọ̀? Mo ń bọ̀. Fóònù tá a fẹ́ mú wá kọ́ la mú. Exercise ni. Ìgbà ṣe ṣó lónìí tẹ́lẹ̀. Olórí burúkú, ẹ̀sà dọ́ọ̀gì, ẹ̀sà òfò, ẹ̀sà prolapse. Ìsín ni kọ́ ṣẹ̀ṣẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá ń gbàdúrà. Ìsín ló ṣẹ̀ṣẹ̀ ń gbàdúrà fọlábànjí. Ìsín ló ṣẹ̀ṣẹ̀ ń gbàdúrà fún. Láti ìjẹta tí Láyọ̀ ti ń ké tantantan pé ṣé ẹ̀ ní bọ́ta, ṣé ẹ̀ ní bọ́ta, ó wá ṣe bọ́ta ń sìn, ó wá ní kó máa bẹ gbàdúrà fọlábànjí, kó gbàdúrà fún o, kó lọ́ọ́ mú débi tó lọ láyọ̀ àtàlàfíà. Ìrìn àjò owó ló sọ fún ẹ pé òun lọ? A ti máa ń sọ fún gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin èèyàn láti máa ń sọ fún, ẹ kì í gbọ́rọ̀, pé ẹni tó bá ti lọ súnmọ́ ẹ̀sà dọ́ọ̀gì, ẹ̀sà òfò, ẹ̀sà játijàti, ipe báyìí ẹ̀ ṣe máa polúkúrú muṣu nìyẹn. Ọ̀dọ̀kú mọ́ṣúárì, òbò amrọ̀bà, bí ayé ẹ̀ ṣe máa polúkúrú muṣu nìyẹn. Ṣe é rí bí ayé Ọlábànjí ṣe rí báyìí? Àmà ìtógèlètè tó mí fìn àpakùn ṣẹnirú wọn ń ṣe. Ẹni ọjà ò bá Ọlọ́run jẹ̀dá lọ. Ṣẹ́yìn náà believe pé wọ́n gbọ́ Lábànjí? Ah, èmi ò believe pọ́n gbé o. Èmi believe pé bóyá torí Ọlábànjí ò rí owó, kò rí owó investment sọ fún àwọn èèyàn. Nísìsiyìí tó wá ti sọ pé àwọn bandits gbé òun yìí, àwọn kidnapper, ṣe àmọ́ pé owó ti wọ gálò nìyẹn. Àdìtà bá ti fẹnu wa ìbá yín sọ̀rọ̀ kẹ̀ máa gbọ́. Tá a bá gẹ̀rọ fún yín jẹ, Bí ẹran tí mo gbé dání ṣẹlẹ́ran, tá a bá ti gé fún yín, tá a fi yín gé. Bí mo ṣe fẹ́ yín gé sẹ́rùn yìí tí mo wá ní kẹ́ ẹ gbà, ẹ má gbà á. Kẹ́ ẹ má gbà á. Èmi jẹun lọ́wọ́ ni o. Inú ààfin mi ni mo wà. Ẹni bá ti ń ṣe bí ibi á bá, ẹni bá ń ṣèkà, ìkà á bá. Ọlábànjí, ẹ̀rù ò bá àyà òkú ẹ̀. Orí n tó ṣẹlẹ̀ sí PS Home, Bukky Ali, how are you? Tí PS Home sáré padà, òun náà fẹ́ padà nígbà tójú ẹ̀ rí ṣoṣo, ó bọ̀ á padà. PS Home padà, ó lọ jókòó jẹ́ gbọ́n mi wọ Ọlábànjí ló rárí wọn náà máa polówó ẹ. Ó fọwọ́ ní 1 million lónìí, ó ní kéèyàn mẹ́rin pín 10 million lọ́la. Kí lẹ̀ ń tà tẹ́ ń jẹ́ sára tà? Kí lẹ̀ ń tà tẹ́ ń jẹ́ sára tà? Ọlábànjí, ẹ wá gbowó jọ lọ́wọ́ gbogbo àwọn èèyàn, mílíọ̀n mílíọ̀n. Ah, ah, ah. Ẹ̀yin aráàlú òyìnbó, ẹ̀ ń tíra ìṣá o. Omi là ń mu. Ẹ lè fowó yín kẹ́ fi ra gold, kẹ́ gbé sí bank. Tẹ́ ẹ bá lè gbé sí bank, kẹ́ gbé sí storage bíi tèmi kó tó di pé mo tà á. Ẹ wá gún owó bówó, ẹ kò fọlábànjí kó máa bá yín fi ṣe investment lóṣù 6. Tẹ́ bá fi 30 million síbẹ̀ lóṣù 6, á fún yín ní 6 million. Ẹ̀yin náà ẹ gba 6 million sápò. Ẹ túgbe fún ẹni tó bá fi 10,000 síbẹ̀, á gba iye báyìí. Ẹ dé farm ẹ̀. Victoria Adande, ẹ kalẹ̀ o, God bless you. Ẹ ti dé farm ẹ̀ náà, kẹrí bó ṣe rí. Ṣé gbogbo nǹkan tí Ọlábànjí tó gbé sí kalẹ̀ sínú farm yẹn, ṣé ẹ rò pé ó worth investment tó ń gbà? At least aráàlú òyìnbó tó gbowó fún Ọlábànjí, owó tó wà lọ́wọ́ ọwọ́ Ọlábànjí á tó 1 billion. Ọlábànjí á tó wá máa fowó yín ta káìtà máa fúnyàn. Olóyún rọ́bà ó fún ní 1 million. Akànṣá máa pín kiri ṣá. Wọ́n wá náà gbé, wọ́n shoot ìyàwó ẹ̀, wọ́n gbé Àṣàbíkiri. Látìgbà yẹn, Àṣàbíkiri ò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ń pòun rí. Kò sí ọ̀kan náà àtàdé tó fún ní 1 million recently tó níyẹn náà ń bímọ rọ́bà. Kò sí ìtó kẹ́dùn ẹnu wọn tí bá ń ṣe láyọ̀ tó ń finá mọ́ wọn back to back àti Samson La tó ń finá mọ́ wọn pé á wọ́n náà gbé kan nínú àwọn vendors ẹ̀, ò sọ nǹkan kan. Bọ́láńlé Ọlálùmádé, how are you? Bukola Ali àbá, mo ti kí ẹ. Ó sọ nǹkan kan. Aṣábíkiri, ọwọ́ epo láráyé máa ń bá ní láwọn bá ní láwọ́ ẹ̀jẹ̀ látijọ́ tó ti gbọ́ Lábànjí ṣe wá rí. Call me last born Johnson, how are you? Nígbà tí a bá sọ fún yín pé òtítọ́ la gbé dání, àdàbí dẹ̀ ló ń jà. Arúlàwà làwà, how are you? Tá a bá sọ pé òtítọ́ la gbé dání, àdàbí ló ń jà, ìpè ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀ ń polówó ọjà lọ́wọ́ irú àwọn ẹni ibi, àwọn ẹni òfò, àwọn ẹni àdánù tí wọ́n ń polówó ọjà, tẹ̀ ń polówó ọjà, tí wọ́n dẹ̀ ń ṣépè, tó ń bú ẹni innocent person bí Adébíyí Aláṣàdúrà, bí Lizzy Anjorin, ẹ bí Zima ọmọ alálùbáríkà Zainab, tí ò ṣẹ̀yìn, tí ò mọ̀ yín, tó jẹ́ pé àti ìwọ Dọ́kàsì òkété olóyún rọ́bà tẹ́ ń ṣe bí kiri, tẹ́ jókòó, tẹ́ wà nínú òkùnkùn, tẹ́ ń ta fà sínú ìmọ́lẹ̀. Ọlá Olújì, how are you? Ẹ ṣàìmọ̀ pé irú ìbànújẹ́ àti ìbàjẹ́ báyìí ló máa máa dé sí yín. A ní kéèyàn kankan má lọ polówó ọjà lọ́wọ́ aṣabikiri, ipe aṣabikiri máa ń ba ayé èèyàn jẹ́ ni. PS Homes ó tètè gbọ́ràn, òun náà jókòó, ó jókòó rápátá rápátá, ó jókòó kàkàkàkà, ó ṣáà àmọ́ tẹ̀ ń rí ń bẹ̀, bóyá oògùn ló fi ń dèyìn mọ́lẹ̀ ni o. Time out, time out, how are you? Mariam Salahudeen, how are you? Bóyá oògùn ló fi ń dèyìn mọ́lẹ̀ ni o, àmọ́ ẹ ṣe àṣẹ òyì o, ẹ pè yàn wọlé sí o, torí mi tí ìrèyàn tó pọ̀ rẹ̀rẹ̀rẹ̀ báyìí lóye ẹ̀mí tí ì rí yín o. Arọra máa máa ṣe ṣó, ẹ gbàgbé ṣó òkété. Ìwọ aṣàbíkiri wá ní prayer for Ọlábànjí, Ọlábànjí Investment Limited. Lord, I trust your infinite mercy and wisdom and love to guide Ọlábànjí. Please grant him a safe and peaceful return home and bring him back to his loved one in good health. Protect him from danger and harm and fill his heart with courage and gratitude. Akúwarapá, ṣó wà ókè? Sodiq Ṣínà, báwo ni? Nígbà tá a bá ń sọ fún yín, wọ́n ní wọ́n sọ fún wọn ní sọ fún ọmọdé kó má jókòó. Wọ́n ní má jókòó sọ̀rọ̀, má jókòó sọ̀rọ̀, ó ní kí lẹ̀ ń sọ lélẹ̀ tó mú dání yìí òun sọ o. Àní sọ fún yín. Òtítọ́ la gbé dání, àdàbí làwa fi ń ṣòro. Ọlábànjí Investments, I don't believe you were kidnapped. I believe that o ò ní owó tó fẹ́ fi sanwó fún àwọn investors ẹ, àwọn tó invest sí ọ̀dọ̀ ẹ, o wá fẹ́ ná owó wọn kọ́ wá ransom, o wá ní wọ́n ní kó sọ ransom lákàgbàgàràgbàgàdàgbà. Bí síwèrè, have they released bàbá ẹlẹ́dẹ̀ ní? Rárá o, bàbá ẹlẹ́dẹ̀ wọn release ẹ. Ìyá ẹlẹ́dẹ̀, ìyá olórí ẹlẹ́dẹ̀ aṣàbíkiri ló ṣe prayer fún. Ó gbé caption kan jáde in the last bóyá 1 hour or 2 hours, ah, 29 minutes ago ní olórí burúkú aṣàbíkiri ló gbé update náà jáde tó ní prayer for Ọlábànjí, Ọlábànjí Investment Limited. Lord, I trust in your infinite wisdom and love to guide Ọlábànjí. Grant him safe and peaceful return home and bring him back to his loved ones in good health. Protect him from danger and harm and fill his heart with courage and gratitude. Kò ní dáa fún ẹ, olórí burúkú aṣàbíkiri Tòkunbọ̀. Nígbà tó ti lu Ọlábànjí, tó ti mú orí ẹ̀, tó ti fẹ́ fọ́, ló ṣẹ̀ṣẹ̀ wá gbé prayer jáde. Ibo ló wà láti yẹjọ́ yìí? Ibo ló wà láti bí ìjẹta àbí ìjẹrin tọ́nà ti gbọ́ Lábànjí tá a gbọ́ kankan lẹ́nu ẹ? Arrange kidnapping ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, èmi kan tí mo sọ, arrange kidnapping kó má lè sanwó àwọn tí wọ́n gbowó lọ́wọ́ wọn, àwọn tó ti invest sínú farm ẹ̀. Ọlábànjí ti náwó, ti fowó yín jẹ, ó ti fowó yín kọ́lé, ó ti fowó yín ra mọ́tò ìgbàlódé. Gbogbo farm ẹ̀ tó máa ń ṣòyẹn, mi rí mechanized farm, mi ò rí tractor ní farm ẹ̀ rí. Ilé ẹlẹ́dẹ̀ mi rí, ilé ẹlẹ́dẹ̀ kò ju one plot lọ. Ibi tó kádìyẹ sí kò ju one plot lọ, tó dẹ̀ ń gbowó, tó ń gbowó ńláńlá, owó rìgìdì rìgìdì rìgìdì, rágbádá ràgbàdàgbàdà lọ́wọ́ àwọn èèyàn. Wàá wá tọ́ wọn lẹ́nu. Ẹni tó bá fún ẹ ní 25 million, wàá sáré fún ní 5 million lóṣù 6. Inú àwọn yẹn náà dùn, wọ́n bá tún fowó yẹn sílẹ̀ sọ́wọ́ ẹ. Ah, jìbìtì rèé, ará àdúgbò àti mólè o, Ẹsábọ́ọ̀dù olè o, Ẹsábọ́ọ̀dù olè, Ẹsábọ́ọ̀dù olè, Ẹsábọ́ọ̀dù olè, àlùpẹ́pẹ́ túpẹ́. Nítorí pé olè ló mọ ẹsẹ̀ olè tọ̀ lórí àpáta.
Tí o bá kí ń ṣe olè ni, Esabod, tí o bá kí ń ṣe olè ni, o ò ní máa gba àwọn olè láàyè láti wá máa polówó lọ́dọ̀ ẹ. But it was Esabod who always pray for 80% of Yoruba to be kidnapped. Esabod's prayer has just been answered on Olabanji. Bẹ́ẹ̀ ni, Bísí wèrè. Bẹ́ẹ̀ ni, tó bá ní tó bá ọjọ́ tó bá bọ́ sọ́jà, tó bá jùkọ́ onímọ̀ para ilé ẹ̀ ló máa bá. Nígbà tí wọ́n ṣáà ń pé àwọn àwa báyìí à kì í ṣe Yorùbá o, Odùduwà làwa o. Èmi ò dẹ̀ kí ń sọ èdè Yorùbá lẹ́nu, èdè Odùduwà lèmi ń sọ lẹ́nu. So àwọn tó jẹ́ Yorùbá tí Esabod ń ṣépè fún, tó ń ra èpè fún, tó ń bu èpè lé wọn lórí, àwọn yẹn náà ni inú wọn náà ni Ọlábànjí wà ní ìsìn. Pẹ̀lẹ́ o, aṣabikiri olójú dúdú àgbà búlì, wàá dẹ̀ wá sọ fún wa bí tára ẹ kù sí sìn. Ọlábànjí ju 4 million sóun láì gbé láì sọ. Mi mọ irú ìpolówó tó ń ṣe tí Ọlábànjí ṣe láti máa san 4 4 million fún ẹ. Mi mọ irú ìpolówó tó ń ṣe, mi mọ irú ìpolówó tó ń ṣe tí Ọlábànjí lè máa tó tí bá ṣe yí pé investment irọ́ ni. Gbogbo àwọn irú investment yẹn pátá, gbogbo wọn máa ń dojú délé at the end of the day náà ni. Ọlábànjí ọmọlọ́mọ, ó yà ní kọ́ wá kidnap wọn, arrange kidnapping. Gbogbo ẹ̀yin ọlọ́pọlọ yíyòrò tẹ́ lọ invest sí lọ́dọ̀, gbogbo ẹ̀yin tẹ́ gbówó yín fún, tẹ́ ní nǹkan fowó ṣe, tẹ́ lè fowó yín ra gold, àbí kẹ́ fowó yín adárámọ̀nì, kẹ́ gbé pamọ́ sínú ilé yín, kẹ́ máa jíwò láràárọ̀ l'abroad. Ẹ̀ ní ìdá tí lọ sí Dubai, kẹ́ máa ra gold yín díẹ̀ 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 díẹ̀, kẹ́ ọ̀rá máa gbé pamọ́ sínú ilé. Bọ́ torí pé ẹ̀ ń wá quick money, ẹ wà níbi tó jẹ́ yí pé owó tẹ bá mú ₦1, ẹ £1 dé Nàìjíríà, ó máa di owó púpọ̀. Ẹ tún wá gbé owó yẹn náà, ẹ tún wá gbé sí Nàìjíríà yẹn fún èèyàn kan ṣá tí ẹ mọ̀, ẹni kó tún máa bá yín fi tajà. Ẹ ṣàìmọ̀ yìí pé it is a bad investment. Ẹ sá wèrè how market báàmí Káyọ̀dé ṣítà, báwo ni ọlọ́wọ́ ọdọ́ tó jó wólówóló ẹ Esabod, look at how many people PS Homes count. Bẹ́ẹ̀ ni, now Olabanji's turn. Àti bíi pé go and ask around how Olabanji ran to Ibadan after scamming people in Ondo State. Wow! So ó tiẹ̀ ti lọ scam àwọn èèyàn l'Ondo State already. Olúwa níṣọlá tolúwa làṣẹ, Olúwa tó fún mi. Ẹ ìyá alágbòbó ni Ọlá Másì, how are you? Ṣé ẹ rí i pé Ọlábànjí ó wá gba gbogbo owó lọ́wọ́ àwọn èèyàn tó pátá, ó fowó wọn ṣe àwéṣìṣọ́ ni wọ́n ṣe máa ń sọ lédè Àkúrẹ́, àwéṣìṣọ́ ni. Ó fowó wọn jẹ, ó fowó wọn jàkàrà òṣù, ó fowó wọn jàkàrà òṣù, ó wá lọ sápamọ́ sí ọ̀dà kidnapping. Òun àti Esabod náà jọ dí o, torí ẹ̀ ní ẹ tí wọ́n bá jáde ní ìsìn ẹ̀mọ́rí tí ó mọ jó fìlàfìlà, tí ó mọ gbé fìlà òṣì kan sórí àti wig òṣì kan, tá a máa sọ pé Lábàájí tún ti jí 10 million s'account mi. Tọ́lábàájí ò bá fún lówó, kò lè jẹun, kò lè rówó jẹun. Ẹni kí Esabod kò fi náírà account ẹ̀wọ̀n wá, kò sí nǹkan kan, kọ́bọ̀ kò sí bẹ́ẹ̀. Esther Adéọlá, báwo ni? Kò sí kọ́bọ̀ nínú. Kíákíá ló ti máa ní kọ́bọ̀ ń transfer ẹ̀ láti fún B&F, láti ní kó bọ̀ ń sáré transfer kó gba kó náírà abẹ kó bọ̀ ó ṣe kò l'account, ó pay account náà ló máa ní. So ẹ̀yin tẹ́ wà l'abroad, mo ní kí wá ṣí etí yín ni, mo ní kí wá ṣí etí yín ni. California Paradise City, ilẹ̀ tó gbẹ fúrúfúrú. Aduni Essentials, how are you? Ilẹ̀ tó gbẹ fúrúfúrú ni wọ́n ń tà ní California Paradise City. Ẹ lọ invest síbẹ̀ ní California Paradise City. Tẹ́ ẹ bá fẹ́ invest síbẹ̀, ẹ lọ ra gold. Ilẹ̀ táwa lè fọwọ́ sọ̀yà fún yín nìyẹn, California Paradise City tàbí Ọlábànjí Cottage ní ìlú Ìbàdàn, Olúyọ̀lé.
Àwọn tèmi lè fògùn ẹ̀gbárí fún yín nìyẹn pé wọn ò lè scam yín. Ẹ lọ ralẹ̀ sí Ìbẹ̀jú Lẹ́kí ní California Paradise City. Ẹ wò ó, ó ga ju water table lọ. Wọ́n ti fi ilẹ̀ tó jẹ́ wípé omi kan báyìí, gbogbo bẹ́ẹ̀ gbẹ fúrúfúrú ní gbogbo area yẹn. Kò sí ní 20 ọdún, 30 ọdún, omi ò lè yalé ń bẹ̀, nítorí pé kí ni? Wọ́n máa ṣe proper layout ẹ̀. Wọ́n máa ṣe proper layout ẹ̀. Ibí ní gutter máa wà, ibí ní sewage system máa wà, ibí ní everything máa wà. Kò sí arúmọjẹ kankan ní California Paradise City. Ẹ̀yin ẹ lọ sí California Paradise City, ìròyìn ò tá fojú bá. Ọlájíire Quarters, Ọlájíire Cottage nílùú Ìbàdàn, ìròyìn ò tá fojú bá. Ẹni tó bá débẹ̀ ló lè sọ. Gọ́ngọ́ gọ́ngọ́ sọ ń bẹ̀ ní Ọlájíire Cottage. Kò ṣọlá bá jí mo pé à irọ́ o, Ọlájíire ní o, Ọlájíire Cottage ní ìlú Ìbàdàn. Ọlábànjí bíi sí báwo? Ọlábànjí ẹlẹ́dẹ̀ nìyẹn ń ta. Ó yẹ kẹ́ mọ̀ pé slip of tongue ni. Ó yẹ kẹ́ mọ̀. Farabádé Adébáyọ̀, how are you? Olórúkọ mi. Gọ́ngọ́ aṣọ Ọlájíire Cottage, ẹ lọ ra apartment ń bẹ̀. Oríṣiríṣi apartment ló wà ń bẹ̀: two bedroom, three bedroom, a whole duplex is there. Ilẹ̀ làwa ń tà, ilé là ń tà, à ń kọ́lé, à ń talé, à ń ralé, à ń talẹ̀ ní California Paradise City àti Ọlájíire Cottage ní ìlú Ìbàdàn. Tẹ́ ẹ bá gbọ́kànlé irú àwọn investment Ọlábànjí, ẹ bá ṣe ẹlẹ́dẹ̀, kẹ́ ẹ ṣẹja, kẹ́ ẹ ṣe rí àwọn nǹkan wọ̀nyẹn, they are things tó jẹ́ wípé kọ́lọ́n kó ṣàánú fún wa. Kò tiẹ̀ fowó yín invest rárá, kò fowó yín invest, ṣe ló ná sórí ara ẹ̀. Ó dẹ̀ ti plan nǹkan tó ṣe yìí, ó ti mọ̀ pé tó bá ti gbá yín dáadáa dáadáa, wọ́n á yà plan pé àwọn àti olójúdú, wọ́n á yà plan pé wọ́n gbóhùn pé ẹ̀yin náà lẹ́tù dáwó ransom, ẹ̀yin tẹ́ invest sọ́dọ̀ ẹ̀ náà lẹ́tù dáwó ransom. Owó tó tí Ọlábànjí tó ti gbà lórí ìkànnì ti lé ní 2 billion. Ní àwọn tèmi mọ̀, àwọn tí mo mọ̀, mo mọ̀ àwọn mẹ́ta tí total investment wọn sí ọ̀dọ̀ Ọlábànjí tó jẹ́ 110 million. Àwọn mẹ́ta péré nìyẹn tèmi mọ̀. Ká tó wá má sọ lóríṣiríṣi, ká tó wá má sọ lóríṣiríṣi